Àwọn ayé ti padà lọ́wọ́ sí ọ̀rọ̀ Mandy Kiss o. Mandy Kiss tó pera rẹ̀ ní ọ̀gá àwọn olóṣó. Gbogbo yín náà lẹ mọ̀ yìí pé níbi ọ̀sẹ̀ tó lọ ló bọ́ sí ìkànnì ayélujára, ó ní òun ready láti break Guinness World Record tó wọ́n kọ́kọ́ jẹ́ ẹni alákọ̀ọ́kọ́ tí yóò kọ́kọ́ máa ṣe yùnkínyùnkín pẹ̀lú 100 ọkùnrin. Èèyàn 100 ló sọ. Lẹ́yìn ìgbà tó sọ kínní, ọ̀rọ̀ yìí náà tàn káàkiri gbogbo ìkànnì ayélujára. Kódà àwọn àjọ Guinness World Record wọ́n padà dá padà fún un pé àwọn ò kí ń fi èèyàn platform ṣe, àwọn ò kí ń fi ṣe ìranù báyìí. Ṣùgbọ́n o, ìyẹn gan-an kọ́ ló gbé wa wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ní, ọmọ wa kò mà ní yàyàkuyà, ẹ bá wa tẹ subscribe button sórí YouTube channel yìí. Wọ́n ti wá ní wọ́n ti pàṣẹ, Ọba Akínyẹmí ó ti pàṣẹ pé kí iléeṣẹ́ ọlọ́pàá, eyín kí Governor Sanwó-Olú tìlú Èkó kó pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lọ́ọ́ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́, kí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lẹ́sẹ̀, kí wọ́n dì í ní gùdùgbọ̀ngì, ó dìínú ẹ̀wọ̀n, látàrí pé wọ́n ní pé ó ń fi ọ̀rọ̀ tó sọ yìí, ó fi ń ba orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ jẹ́ lókè òkun. Kódà ó tún fi ń ba ẹ̀yà Yorùbá jẹ́ pé àti gbọ́ pé ọmọ Yorùbá àtàtà ni wọ́n ń sọ̀rọ̀ eléyìí lẹ́nu. Ẹ gbọ́, kí ni èrò tí yín? Ṣe fẹ́ kí wọ́n arrest Mandy Kiss?